Welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwọn olólùfẹ́ Drive TV. Eléyìí ni àkójọpọ̀ ní ṣókí lórí ìròyìn àti ìwádìí tó ń lọ lọ́wọ́ ní ilé-ẹjọ́ gíga ìlú Òṣogbo tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ikú tó pa Ọ̀gbẹ́ni Timothy Adégòkè sí ilé ìtura Ramon Adédọ̀yìn. Ní ilé-ẹjọ́, oríṣiríṣiì àwọn ẹlẹ́rìí ni ó ti ń sọ̀rọ̀ ní ilé-ẹjọ́, tí a sì rí Ramon Adédọ̀yìn gẹ́gẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní rọ òjò èpè lu àwọn akọ̀ròyìn.
Dr. Ramon òṣìṣẹ́.
Sórí gbogbo èyí tó ń ya fọ́tò yìí, àfi tó bá jẹ́ pé èmi ló pa Timothy Adégòkè, ní jẹ̀yà lórí.
Níbẹ̀ ni a ti rí Olùṣègùn Òjó tí ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó ní Ifáfitì Teaching Hospital eléyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó jẹ́ kó di mímọ̀ wípé akọ́ṣẹ́mọṣẹ́ tí òun sì dá ara òun lójú ni òun ò tí àwọn sì ń gbìyànjú láti ṣe ìwádìí lórí ikú tó pa olóògbé Timothy Adégòkè sí ilé ìtura Ramon Adédọ̀yìn, tí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ikú tó pa arákùnrin náà. Látàrí eléyìí ni a ṣe tún rí Ọ̀gbẹ́ni Adéníyì Adérọ̀gbà eléyìí tó jẹ́ alámòójútó ilé ìtura Hilton tí Ramon Adédọ̀yìn ní tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Òṣogbo tí arákùnrin Timothy Adégòkè tí ó kú sí, tí ó jẹ́ kó di mímọ̀ wípé òun ni òun jẹ́ alámòójútó ilé ìtura náà, tí Ọ̀gbẹ́ni Adéníyì Adérọ̀gbà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alámòójútó ilé ìtura náà. Ibẹ̀ ni a tún ti rí Oyètúndé Kazeem tí òun náà sì jẹ́ kó di mímọ̀ wípé òun náà jẹ́ ọ̀kan lára òṣìṣẹ́ ilé ìtura náà. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní yàrá 305 ni àwọn pe Ọ̀gbẹ́ni Roheem Adédọ̀yìn, tí àwọn sì fi ọ̀rọ̀ náà tó ní etí pé ẹnìkan ti kú sí yàrá náà, tí àwọn sì pè é tí ó sì gbìyànjú láti farahàn ní ilé ìtura náà. Nígbà tí ó dé, ó mú àwọn lọ sí yàrá náà. Àwọn jọ lọ, àwọn bá òkú Ọ̀gbẹ́ni Timothy Adégòkè ní orí bẹ́ẹ̀dì, tí Ọ̀gbẹ́ni Roheem Adédọ̀yìn sì ní wípé kí àwọn jáde, wípé òun fẹ́ lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Ṣùgbọ́n nígbà tí ó di bíi ọwọ́ àṣálẹ́ ni a rí tí Roheem tí ó padà wá sí ilé ìtura tó ní wípé àwọn agbófinró ní pé kí àwọn gbé òkú náà lọ sí ilé ìgbókùúsí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ìyẹn Oyètúndé Kazeem, ó ní wípé níṣe ni àwọn mú orí lé ọ̀nà ibòmíràn tí àwọn sì gbé òkú Ọ̀gbẹ́ni Timothy Adégòkè sí ẹ̀bá títì àti àwọn ẹ̀rọ gáàsì létí àti àwọn báàgì rẹ̀, tí òun sì jẹ́ kó di mímọ̀ fún Roheem Adédọ̀yìn pé kí ni ìdí tí àwọn fi gbé òkú arákùnrin Timothy Adégòkè sí ẹ̀gbẹ́ ojú ọ̀nà, tí òun sì ní wípé ẹ̀rù àwọn ọlọ́pàá ń ba òun, tí àwọn bá fi ọ̀rọ̀ náà tó wọn létí, ọ̀tọ̀ ní nǹkan tí àwọn ọlọ́pàá ó sọ wípé ó ṣẹlẹ̀.
Dókítà sọ fún ilé ẹjọ́ pé òun rámì pé òun rámì kọ̀ọ̀kan pé bóyá wọ́n lù bàbá wọn pa, ṣùgbọ́n ó lóun ò lè sọ pàtó èèyàn kan tó fa sábàbí. Ìkan lára àwọn tó ń jẹ́jọ́ ó sọ fún ilé ẹjọ́ lónìí pé òun wà níbi iṣẹ́ lọ́jọ́ kẹfà àtọjọ́ keje oṣù kọkànlá, lọ́jọ́ tí olóògbé tó ṣaláìsí. Adájọ́ àti gbogbo agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ nígbà ó ṣe tán, àwa béèrè àwọn ìbéèrè lẹ́nu rẹ̀. Lọ́la lágbára Ọlọ́run, àwọn ọ̀rẹ́ wa tó kù wọ́n máa bí láwọn ìbéèrè kọ̀ọ̀kan náà ibi tá a dé rè.
Eléyìí ni àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ilé-ẹjọ́ tí adájọ́ àgbà ìyẹn Adépèlé Òjó ti sún ìgbẹ́jọ́ sí 30 oṣù karùn-ún eléyìí tí a wà ní inú rẹ̀ yìí. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Ẹ jẹ́ kí a tún farahàn ní ìkànnì yìí ní 30 oṣù karùn-ún láti tún lè fún wa ní ìròyìn nípa ikú olóògbé Timothy Adégòkè ní ilé-ẹjọ́ gíga ìlú Òṣogbo tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.